Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 16 oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Òbí Tòótọ́ apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 17. Tọ́ ọmọ rẹ, yóò sì fún ọ ní ìsinmi, yóò sì fi inú dídùn sí ọ lé ọkàn. Ìwé Òwe orí 29 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 1, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò lé ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà, àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí a ó ti dánu dúró. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá, mo mẹ́nu bà á pé Ọlọ́run ń retí àwọn òbí kí wọ́n kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà rẹ̀. Mo tún ṣàlàyé bí kíkún fún ọ̀rọ̀ Ọlọ́run ṣe jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nínú kíkọ́ àwọn ọmọ ní ọ̀nà Olúwa. Lónìí, èmi yóò jíròrò àwọn ìgbésẹ̀ mìíràn tí a gbọ́dọ̀ gbé láti kọ́ àwọn ọmọ ní ọ̀nà Olúwa. Ó ṣe pàtàkì kí àwọn òbí máa hùwà Ọlọ́run ní gbogbo àkókò. Àwọn ọmọ máa ń kọ́ ohun tí wọ́n rí tí àwọn mìíràn ń ṣe, pàápàá jùlọ àwọn òbí wọn. Bí àwọn òbí ọmọ bá kún fún ọ̀rọ̀ Ọlọ́run, yóò rọrùn fún ọmọ náà láti nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn òbí tí wọ́n máa ń gbàdúrà lójoojúmọ́, tí wọ́n sì máa ń kó àwọn ọmọ wọn sínú àdúrà, ń dá ààyè tó péye sílẹ̀ fún àwọn ọmọ wọn láti kọ́ agbára àdúrà. Nígbà gbogbo tí mo bá lọ ṣàbẹ̀wò fún àwọn ọmọ mi nígbà tí wọ́n wà ní ilé ẹ̀kọ́, mo máa ń rìn pẹ̀lú wọn. Nígbà ìrìn náà, mo máa ń rán wọn létí nípa ọ̀rọ̀ Ọlọ́run, mo sì máa ń gbàdúrà pẹ̀lú wọn. Ní gbogbo àǹfààní tí mo bá ní, mo máa ń rí i dájú pé mo kọ́ wọn nípa ọ̀rọ̀ Ọlọ́run àti bí wọ́n ṣe lè lò ó ní gbogbo ẹ̀ka ayé wọn. Èyí ló dé tó fi jẹ́ pé lónìí, gẹ́gẹ́ bí àgbà, wọ́n ti fi gbogbo agbára wọn mọ iṣẹ́ Ọlọ́run. Nígbà tí àwọn òbí bá kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà Olúwa, wọn yóò ní ìsinmi, gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkọ́sórí tòní ṣe sọ. Ṣùgbọ́n tí wọ́n bá kùnà láti fi àpẹẹrẹ rere hàn fún àwọn ọmọ wọn, kò yẹ kí ó yà wọ́n lẹ́nu tí àwọn ọmọ náà bá gbé ìgbésẹ̀ ayé ẹ̀ṣẹ̀. Ní ìbànújẹ́, àwọn ìhùwàsí àìtọ́ àwọn òbí mìíràn tí ń mú àwọn ọmọ wọn kúrò ní ìfọkànsìn sí Ọlọ́run. Àwọn òbí tún gbọ́dọ̀ mọ ayé àwọn ọmọ wọn nípa gbígba àdúrà fún wọn lóòrèkóòrè. Wọ́n gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ Ọlọ́run sórí ayé wọn ní gbogbo àkókò.
Wọ́n sì gbọ́dọ̀ yà kúrò nínú fífi ọ̀rọ̀ òdì sọ̀rọ̀ sí wọn, pàápàá nígbà tí wọ́n bá ń bínú. Ahọ́n ní agbára púpọ̀, ó sì ní agbára ìyè àti ikú. Òwe orí 18 ẹsẹ̀ 21. Àkókò tó dáa jùlọ láti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ ní ọ̀nà Olúwa ni nígbà tí wọ́n jẹ́ kékeré, kí ọ̀rọ̀ Ọlọ́run lè wọ inú ẹ̀mí wọn bí wọ́n ṣe ń dàgbà. Nígbà tí wọ́n bá dàgbà, àwọn òbí gbọ́dọ̀ máa rí i dájú pé wọ́n rán wọn létí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ náà sórí ayé wọn. Wọ́n gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo àkókò. Deuteronomy orí 6 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 9. Olùfẹ́, Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ rẹ̀ ní àlàáfíà ní ọjọ́ ogbó wọn. Èyí ni ìdí tí ó fi fẹ́ kí àwọn òbí kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà tó tọ́ kí wọ́n lè mú ìsinmi bá wọn ní ọjọ́ ogbó wọn. Àyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Yẹ ara rẹ wò lónìí. Ǹjẹ́ ò ń ṣe àpẹẹrẹ àwọn ìwà tó tọ́ fún àwọn ọmọ tó yí ọ ká? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.